Ẹ káàbọ̀ sílé yín, òun rèé mi.
Ẹ káàbọ̀.
Pẹ̀lú àwọn aṣọ yìí, like máa bá wọn fọ àwọn aṣọ.
Tẹ́ ẹ bá pẹ́ jù, tẹ́ ẹ bá pẹ́ jù, máa jọ kí ẹ, máa jọ kí ẹ.
Ìgbéyàwó ìsọnù.
Òkú Mohbad yìí, ó yẹ kó rò ní. Kí ló dé? Àwọn èèyàn burú.
Bàbá yín tún ti wọlé o.
Ah, lówó orí mi. Ẹ káàbọ̀.
Kí ni kó hug? Ah, baby, baby.
Ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ dé?
Nǹkan tí mo tẹ ìwò tún yàtọ̀, má jẹ́ ṣáàjẹ́ kíkí ní má jẹ́ ò jábọ́.
Kò lè jábọ́.
Ah, má jẹ́ ò jábọ́ o.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Ń ṣe pàtàkì.
Ó máa ti rẹ̀ yín gan o.
Ṣé o rọrọ̀ Mohbad òun náà bá káàkiri látàárọ̀? Láti bí ọjọ́ bíi mélòó kan báyìí, justice là ń wá o.
A máa kúkú rí.
A gbọ́dọ̀ rí justice yẹn o.
A máa rí. Ọlọ́run máa fojú àwọn àṣebi wọn.
A gbọ́dọ̀ rí justice o.
Ẹ ó máa wulẹ̀ ti rẹ̀ yín báyìí.
Ebi ń pa mí.
Mo ti bá yín dáná.
Ó ti dáná.
Favourite yín gangan gangan gangan.
Wàhálà, ikú ayé kankan ò lè pa bó ṣe wà.
Ah, mi love yín. Ẹ sábà.
Ẹ madam.
Ẹ gbóúnjẹ ọkọ mi wá o.
Ó dáná, mo ti gbé bọ̀ owó.
Kí ló dé? Ẹ ẹ̀rọ ló ṣẹlẹ̀ ní wípé tí mo sọ fún yín pé next week ni party ọ̀rẹ́ mi.
Ẹ káàbọ̀ sílé yín, òun rèé mi.
Ẹ káàbọ̀.
Báwo ni bọ̀dá yín ṣe?
Ẹ chef ni wọ́n máa ń dáná ni. Ẹ mo fẹ́ kó wọ́n máa help wa ní kó wọ́n máa help wa ni mo ṣe gbà wọ́n mọ̀ kébì ni mo máa ń fọṣọ, tí mo máa ń gbálẹ̀, mi mo tún máa ń ṣe tibí iná dídá yẹn, wàhálà yẹn ti pọ̀.
Ẹ ṣe àbá àgbà bẹ́ẹ̀. Àpáta ni mo máa ń rù tẹ́lẹ̀, tó ti yé yín. Ẹgbẹ́ àpáta bí ọ̀rọ̀ ọdẹ apẹ̀rin òun ni mo máa ń gbé. So ilé ìjẹ́ ti láti tò fún mi, tó ti yé yín. Ẹ bá jẹ́ bẹ́ẹ̀, mistake ni. Ẹ bá yín náà, ẹ bá gbà kẹ́ ẹ má gbá yín, ẹ má bínú sà, tó ti yé yín. Òun rèé sà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nǹkan tí ní sùúrù, ní sùúrù, nǹkan tí ìyàwó mi sọ ò tí ì yé mi.
Ọkọ mi, ẹ má bínú.
Nǹkan mo fẹ́ bí ni pé òótọ́ lòótọ́ chef ní.
Chef ni mí.
Iṣẹ́
Ṣùgbọ́n àpáta ni mo máa ń rù. Àwọn abọ́ báyìí ó ti fúyẹ́ lọ́wọ́ mi jù, tó ti yé yín. Ọdẹ apẹ̀rin ni mo máa ń ṣe. Alápàtà bí àpáta mo máa ń gbé.
Ọkọ mi.
Àrẹ.
Ọkọ mi, ọkọ mi, ọkọ mi, kí lẹ ṣe fún ọkọ mi báyìí ní sí ọkọ mi?
Àrẹ. Iṣẹ́ chef mo bá wá bí o.
Ọkọ mi.
Kò wá yé mi mọ́ o.
Kí lẹ ṣe fún ọkọ mi?
Ọ.
Ọkọ mi.
Ẹ jì.
Ọkọ mi.
Kí ló wá ṣẹlẹ̀ sí yín báyìí?
Ọkọ mi, ọkọ mi.
Sáà mi ló ń dẹ́rù báyìí ni.
Ọkọ mi, ẹ pẹ̀lẹ́.
Ọ, ó parí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ó parí báyìí o.
Ẹ pẹ̀lẹ́, ọkọ mi.
Èmi ti wọlé lọ.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ bá ní jẹ mọ́, mo ti wọlé lọ.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Kí ló dé?
Mo ti lọ tó ń jẹ ni o.
Ọkọ mi, kí ló dé yìí? Ó lè bá wa máa dáná, kò sí kankan bẹ́ẹ̀.
Mo gbé ayákìlá wà lẹ́kọ̀ọ́ pè ní chef.
Ó lè bá ó fẹ́ bá wa máa dáná ni, wàhálà yẹn ti pọ̀ jù fún mi.
Mo gbé ayákìlá wà lẹ́kọ̀ọ́ pè ní chef. Ṣé o mọ nǹkan tí mo rò bí mo ṣe dákúlẹ̀ kan yẹn? Ṣé o mọ nǹkan tí, ṣé o mọ ibi tí mo ti ń bọ̀?
Ah.
Tètè wá máa pè kó wá máa lọ. Ah, ogun ló gbé wálé.
Báwo ló máa ṣe lọ? Kò lè lọ, mi ò lè máa dáná. Mi ò ready àti dáná mo ṣe wà yìí. Máa fọṣọ, máa ṣe síbí, máa lọṣọ yín. Mi ò dáná, ẹ jẹ́ kó máa dáná fún wa. Ẹ jẹ́ kó máa dáná fún wa.
Èmi ò lè gbà o, kò lè dúró sínú ilé yìí o.
Ẹ máa gbà
Kò lè dúró sínú ilé, mi ò lè gbà o.
Ẹ máa wà nínú ilé yìí, ẹ máa gbà. Ẹ máa gbà.
Pé bọ̀dá olú àpáta olúmọ̀rọ̀ kí àjọ máa gbé nínú ilé yìí, nínú room and parlour self contained.
Ẹ máa gbà, ẹ máa gbà bẹ́ẹ̀ ni. Ẹ máa gbà bẹ́ẹ̀ ni, mi ò lè máa dá ṣe gbogbo wàhálà yẹn. Ó ti sú mi. Ẹ máa gbà ní.
Ó yá, mo wá fẹ́ bí ẹ question kan. Èèyàn dénú ilé báyìí, the first oúnjẹ tó máa gbé fún mi, ó gbé yílẹ̀. Ṣé bí mo ṣe máa gbó, ṣé bí mo ṣe máa jẹ oúnjẹ tó máa yílẹ̀ gbogbo ìgbà nìyẹn?
Máa bá yín túnṣe, máa ẹ jẹ́ kí n lọ túnṣe. Pé kò lọ yẹn, kò lè lọ síbi kankan. Àjọ máa gbénu ilé yìí. Kò lọ sí anywhere. Ó máa ṣe omi fún yín tẹ máa jẹ, tẹ bá fẹ́ ilé, ó máa ṣe omi wá. Ẹ gbà, ẹ ṣe omi fún wọn.
Mo ti gbọ́, màá sẹ̀mí sí i.
Ok.
Àpáta ni mo máa ń rù.
Ó máa ṣe mí fún yín. Ẹ̀yin lẹ mọ wàhálà tó bá yín. Kí n fọṣọ, kí n dáná, kí n ṣe gbogbo ẹ̀. Ó máa ṣe. Ẹ̀yin lẹ mọ ẹnu yàtẹ̀ là kalẹ̀ òṣì.
Ẹ ṣe kú òjijì lélẹ̀ báyìí tó ń bọ̀ yìí báyìí. Mọ̀tìmọ̀tì máa ṣe fún ẹ. Máa wọlé bọ̀ ní tiẹ̀, ọmọ tó bá ní ìyá òun ò ní sùn, òun gan náà ní fojú kan ọ̀run. Bá a ṣe máa ṣe nìyí, do me I do you, man no go first. Dúró síbẹ̀.
Ẹ gbà fún mi.
Ṣé o rí iṣẹ́ tí mo pè ẹ́ fún nínú ilé yìí? Tó o bá ti jí láàárọ̀, wẹ̀ mí láti òkè délẹ̀, láti inú orí mi kó o ti bẹ̀rẹ̀. Ìwọ kọ gbogbo àwọn pípù sójú mi kó o jẹ́ kó gbogbo àwọn iṣẹ́ tó máa ṣe nìyẹn. Gbogbo àwọn iṣẹ́ tó máa ṣe nìyẹn.
Kò yé mi mọ́.
Ìyàwó mi nìyẹn, mo fẹ́ ṣú lọ́kà ni o. Mo fẹ́ ní ṣú lọ́kà ni o. But onídàá ti fọbọ́, onídàá ti dáná. Àwọn tó fẹ́ máa ṣe ti wà already. Ó ti yé, onídàá ti fọṣọ. Èmi nìkan ló fẹ́ máa ṣiṣẹ́ lé lórí.
Ṣé ojú ayé ni àbá àlá? Kò yé mi dáadáa.
Ẹ kọ́kọ́ dá mi lóhùn, tẹ̀ ń kí.
Wọ́n kì í nà ẹ̀dẹ̀ ṣe bí kíní.
Táwọn àwọn ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ̀hẹ́n, dìde jáde, ọ̀yàn náà gbọ́dọ̀ pẹ̀ lórí ìdílé.
Níbo ló ti rí àwọn baby?
Sórí bó ṣe ń wò yìí? Ọ̀bá kátá lórúkọ tá à ń pè wọ ọ̀rọ̀ bọ̀. Bó ṣe ìsọfún kó yíwò, sọ fún kó yíwò.
Ẹ yí.
Sórí three step ni bó ṣe wà yẹn, ó ní kò lọ́yún onídìí three step ó rí ní.
Kò yé mi dáadáa bá lé mi. Kí ló dé yẹn àti wọn pọ̀? Kí ló dé?
Actually, èmi ni mo fẹ́ máa bá yín tọ́jú dáàdì yín sìn. Wọ́n ní pé àwọn kókó wà fún wọn fẹ́ yín fún stress. Kí n máa help yín pẹ̀lú àwọn ọ̀ṣẹ́ yìí, like máa bá wọn fọ àwọn aṣọ.
Kí ló ṣe yín? Wọ́n ọmọkùnrin ó ń wá wàhálà o. Ó ń wá wàhálà.
Àwọn bíbá mi mẹ́tọ́ ń bá yín fọ àwọn aṣọ yìí. Ẹgbẹ́ ìgbà wọn ó ti ń gé
Wọn kì í àwọn ọrùn aṣọ mi wọn kì í fọ mọ́.
Wọ́n bá wọn máa fọ àwọn aṣọ yìí àtàwọn boxers.
Ìyà jẹ mí lójú ayé mi. Ṣé kò tó fẹ́ fi sọ ìgbéyàwó yìí fún mi lélẹ̀? Ṣé kò tó fi sọ ìgbéyàwó yìí fún mi lélẹ̀? Níbo ló ti délẹ̀? Ló ti lélẹ̀? Ní kò jáde.
Kò lè lọ o. Tó bá fẹ́ kélé lọ, ọ̀gá sẹ́ń Janet tó gbé wọlé náà láti àárọ̀ sọ pé kò náà jáde tẹ́nì bá máa jáde.
Sábà!
Màdàmú mò ń jẹ́.
Ọyọ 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 ọyọ. Ẹ mọ̀ kan.
Ìyá Sùlíyá. Ẹ àrí ó parí.
Ṣé o mọ̀ pé mọ̀lẹ́bí tún ni wọ́n? Ṣé o mọ̀ pé mọ̀lẹ́bí tún ni wọ́n? Wọ́n tún mọ̀ra wọn rí.
Ẹ wo.
Ẹ tún mọ̀ra yín rí.
Ọkọ mi sọ fún mi kó máa lọ àfọmọ ọ̀dọ̀ mọ́. Ẹ Sámbà, ó yá ó yá, ẹ máa lọ àfọmọ ọ̀dọ̀ mọ́. Kí ló lè ṣe wọ́n akọni má jẹ́ má bàyé mi jẹ́, má jẹ́ kí ìgbéyà.
Èèyàn kan ló máa ṣiṣẹ́ léyìí o, èèyàn kan ni o, kò wá yé mi mọ́.
Bẹ́ẹ̀ wọ́n ni kò máa lọ kó fi mí sílẹ̀ kí n máa ṣiṣẹ́.
Kí la kúra wá sí báyìí torí Ọlọ́run? Kí ni gbogbo eléyìí?
Máa bọ̀, máa bọ̀, jẹ́ ká sáré plan. Máa bọ̀, ìwọ ló fẹ́ da lé ìrú bó ṣe wà, ìwọ ló fẹ́ da lé ìrú.
Ìwọ ló fẹ́ dalé irú.
Ìwọ ló fẹ́ dàrú.
Ní kò máa lọ.
Màtá máa ṣe ní ìròkàn àwọn ilé rẹ́jà ti lọ.
Remote kọ́ mo ní láti tàn.
Rìmọ́tì kíni? Rìmọ́tì kíni? Rìmọ́tì kíni? Ó tún fẹ́ máa bẹ̀rẹ̀ rìmọ́tì tẹlifíṣàn. Ṣèbí jọkọ̀ àtìyàwó níyìn àbí?
Ìwọ kẹ̀jókòó náà, kẹ̀jókòó náà, jókòó náà.
Aláàfọmọ ọ̀dọ̀ mọ́.
Àfọmọ́ ọ̀dọ̀mọ́, àfọmọ́ ọ̀dọ̀mọ́.
Ẹ ti gbélé.
Túláàsì ni o, túláàsì ni ẹ fẹ́ túláàsì ni.
Bọ́tà jọ.
Ìwọ rè bọ́ta, ìwọ rè bọ́ta, túláàsì ni.
Bọ́tà jọ.
Ìwọ rè bọ́ta, sílẹ̀ kókó bóde.
Ṣé ìyàwó ilé rẹ̀ yà ti lọ? Wọ́n fẹ́ pé
Sílẹ̀ kókó bóde.
ọ̀gá ẹ̀ kó máa bọ̀ kó wá bá wà mú wọn. Wá bá wa kó wọn dàgbà
Wọ́n náà kó bóde. Èmi nìkan kó máa dá ṣiṣẹ́ lè ṣe. Èmi nìkan máa dá ṣiṣẹ́ lè ṣe. Túwẹ́ kó bóde.
Ẹ má wọrí, ẹ lọ́mọ́, ẹ lọ́mọ́, ẹ lọ́mọ́, ẹ lọ́mọ́, ẹ lọ́mọ́. Ẹ yẹ ká bá yín mú tì wá. Ẹ ṣe.
Ìyàwó mi kọ́ ló jẹ́ ni. Àgẹ́ ọ̀sán mi kí n gbẹ́sẹ̀ tó pọ̀ kí ṣe ìyàwó mi ni.
Eriwo yà! Eriwo yà! Ṣé iná lélẹ̀? Ẹ̀yin lẹ wá dalé ìrú àbí? Tẹ́ ẹ̀ bá jáde síta nísìnyí, ẹ gbẹ lórí ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ìyá mi ọ̀pá kẹ́làkẹ́, agogo dẹ. Ó yẹ bọ́ta! Tẹ́ ẹ bá pẹ́ jù, tẹ́ ẹ bá pẹ́ jù, máa ṣọ́kí ẹ, máa ṣọ́kí ẹ. Go punish you. Ọkọ àtìyàwó ẹ bọ́ta, mo ti lé wọn lọ. Èmi ìkà.
Wọ́n ti lọ. Ọ̀ní wọ́n ti lọ.
Wọ́n ti lọ tipẹ́tipẹ́.
Ẹ mọ̀ ṣé.
Olóbùkún ni ẹ o.
Mo á ti fún wọn ní èmi ìkà.
Olóbùkún ni ẹ o.
Mo ní tó bá pẹ́ jù, mo ní máa ṣọ̀kí ẹ̀.
Níbo ló ti rí gbogbo kìíní kọ́sítùmù ta ló kó fún ẹ?
Mo mà rí ilé lẹ́gbẹ̀ẹ́ títì mà ní mo dẹ̀ rí ilé níbi tó ti ń ṣàárín, mo ṣàjọyìn gbogbo ẹ̀ pọ̀.
Ẹ̀yà wèrè gan.
Ó yẹ fún mi balance mi bẹ́ẹ̀ kí n máa lọ.
Ọ̀ní ẹ fún wọn balance.
Ìwọ ló kó wèrè wálé, ìwọ ló máa bá wọn sanwó náà.
Ó sì ọ̀ní ẹ̀yin lẹ gbóbìnrin wálé, ẹ fún wọn balance.
Ìwọ náà gbókùnrin wálé, sanwó kan máa lọ.
Ẹ̀dùn wọn tí ìrìn jìnnà, mo sì lọ pé wọ́n padà o.
Ẹ èló wà ní balance yín?
500K.
Ah!